Kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́. Òní tí í ṣe ọjọ́ kìíní nínú oṣù keje ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ọlágbára, a fògo fún yín fún òpin ọ̀sẹ̀ tuntun yìí, fún òpin ọ̀sẹ̀ yìí àti ìbẹ̀rẹ̀ oṣù tuntun. A yìn yín lógo torí pé ẹ̀yin lẹ mú wa la ògbólógbòó oṣù kẹfà ọdún yìí kọjá. Bá a ṣe ń bẹ̀rẹ̀ oṣù keje yìí, a gbàládùra pé kí ẹ̀yin Ọlọ́run kẹ́ ẹ bá wa rìnrìn àjò náà.
Àmín.
Nínú ọ̀rọ̀ tá a bára wa sọ lówùúrọ̀ yìí, Olúwa, ẹ wá fi òye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Kí ògo kó jẹ́ tiyín.
Àmín.
A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé Olúwa. Àmín.
Lẹ́ẹ̀kan sí, a kí wa káàbọ̀ sínú oṣù tuntun, oṣù keje ní ọdún 2023. Abala tó parí, ìkejì tó parí nínú ọdún 2023 nìyí. Lórúkọ Jésù, oṣù náà á tu èmi àti ìwọ lára o.
Àmín.
A bára wa sọ̀rọ̀ lórí àkòrí tó sọ wípé sáápọn láti fi ara rẹ hàn bí ẹni tí ó yẹ. Sáápọn láti fi ara rẹ hàn bí ẹni tí ó yẹ. Ibi kíkà wa la mú láti inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí keje. A bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ ìkíní.
Nígbà náà ni olórí àlùfáà wí pé, nǹkan wọ̀nyí a rí bẹ́ẹ̀ bí? Ó sì wí pé, alàgbà, ará àti baba, ẹ fetí sílẹ̀. Ọlọ́run ògo fi ara hàn fún Ábúráhámù bàbá wa nígbà tí ó wà ní Mesopotamia kí ó tó ṣe àtìpó ní Harani. Ó sì wí fún un pé, jáde kúrò ní ilẹ̀ rẹ láti ọ̀dọ̀ àwọn ìbátan rẹ kí o sì wá sí ilẹ̀ tí èmi ó fi hàn ọ́. Nígbà náà ni ó jáde kúrò ní ilẹ̀ àwọn ará Kaldea, ó sì ṣe àtìpó ní Harani. Lẹ́yìn ìgbà tí bàbá rẹ̀ kú, Ọlọ́run mú un ṣípò padà wá sí ilẹ̀ yìí níbi tí ẹ̀yin ń gbé nísinsìnyí. Kò sì fún un ní ìní kan, àní tó bí ẹsẹ̀ ilẹ̀ kan, ṣùgbọ́n ó lérí pé òun ó fi fún un ní ilẹ̀ níní àti fún àwọn irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Nígbà tí kò tíì ní ọmọ, Ọlọ́run sì sọ báyìí pé irú ọmọ rẹ̀ yóò ṣe àtìpó ní ilẹ̀ àjèjì, wọn ó sì sọ wọ́n di ẹrú, wọn ó sì pọ́n wọn lójú ní 400 ọdún. Ọlọ́run wí pé orílẹ̀-èdè náà tí wọn ó ṣe ẹrú fún ni èmi ó dá lẹ́jọ́. Lẹ́yìn náà ni wọn ó sì jáde kúrò, wọn ó sì wá sinmi ní ìhín yìí. Ó sì fún un ní májẹ̀mú ìkọlà. Bẹ́ẹ̀ ni Ábúráhámù bí Ísákì, ó kọ ọ́ ní ilà ní ọjọ́ ìkẹjọ. Ísákì sì bí Jákọ́bù, Jákọ́bù sì bí àwọn baba ńlá 12. Àwọn baba ńlá sì ṣe ìlara Jósẹ́fù, wọ́n sì tà á sí Íjíbítì. Ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, ó sì yọ ọ́ kúrò nínú ìpọ́njú rẹ̀ gbogbo, ó sì fún un ní ojú rere àti ọgbọ́n ní ojú Fáráò ọba Íjíbítì. Òun sì fi jẹ baálẹ̀ Íjíbítì àti gbogbo ilé rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Stefanu fi ara rẹ̀ hàn níwájú àjọ ìgbìmọ̀ ńlá fún ẹ̀sùn sísọ̀rọ̀ òdì tí a fi kàn án. Àwọn ẹlẹ́rìí jẹ́rìí gbé pé wọ́n gbọ́ tí ó ń sọ̀rọ̀ òdì sí Mósè àti sí Ọlọ́run, gẹ́gẹ́ bí a ṣe rí kà ní àná nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí kẹfà ẹsẹ̀ 13 àti 14. Nígbà náà ni olórí àlùfáà pe Stefanu láti wá ṣàlàyé ara rẹ̀. Ó ní, nǹkan wọ̀nyí a rí bẹ́ẹ̀ bí? Tàbí kí a wí pé ǹjẹ́ o sọ ohun tí ó jọ bẹ́ẹ̀? Ó jẹ̀bi àbí o kò jẹ̀bi? Gẹ́gẹ́ bí ti àpọ́stélì Pọ́ọ̀lù, Stefanu dìde níwájú gbogbo ìgbìmọ̀ àwọn Farisí àti Sadusí láti ṣàlàyé ara rẹ̀ nínú ọ̀rọ̀ àsọyé gẹ́gẹ́ bí a ti kà nínú ibi kíkà wa ti òní yìí. Stefanu jẹ́ ẹni tí ó ní agbára nínú ìmọ̀ ìwé mímọ́. Ó fẹsẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó kún fún ẹ̀mí mímọ́ àti ọ̀rọ̀ Ọlọ́run. Ó sọ àwọn ìtàn inú ìwé mímọ́ láì wo ìwé. Stefanu kò tijú, ó ṣàmúlò ọ̀rọ̀ Ọlọ́run bí ó ti tọ́. Olùfẹ́, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó gbọ́dọ̀ kún fún ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe ti ayé ni ó yẹ kí ó ṣe okùnfà ọ̀rọ̀ ẹnu rẹ, pàápàá ní àkókò ìpèníjà. Gẹ́gẹ́ bí Stefanu, ọ̀kan nínú àwọn díákónì méje tí a yàn láti ṣe ìránṣẹ́ tábìlì, ti fi àkókò sílẹ̀ láti kọ́ ìwé mímọ́ tí ó sì di ẹlẹ́rìí Kristi. Ìwọ náà gbọ́dọ̀ fi ara rẹ fún ọ̀rọ̀ Ọlọ́run. Ará nínú Olúwa, tá a bá ń sọ̀rọ̀ pé ká ṣaápọn láti fi ara wa hàn bí ẹni tí ó yẹ, Lórí irú ọ̀nà láti gbọ́dọ̀ ṣe nǹkan wọ̀nyí, pàápàá jùlọ tá a bá la jẹ́ ọmọ Ọlọ́run. Nígbà tí ìpèníjà bá dìde sí wa láti sọ èrèdí ìgbàgbọ́ wa, a gbọ́dọ̀ mọ ohun tó tọ́ láti sọ jáde.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ mọ ohun tá a fi dáhùn àwọn tó bá béèrè ìbéèrè lọ́wọ́ wa. Stefanu, a rí ìdáhùn rẹ̀ sí àwọn olórí ìjọ, àwọn tó pè é, àwọn ìgbìmọ̀ ńlá, pé kó wá sọ tẹnu rẹ̀, kí ló dé tó ṣe ń sọ ọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Stefanu sì jẹ́ kó yé wọn wípé òun ò sọ̀rọ̀ òdì, ṣùgbọ́n ó jẹ́ kó yé wọn láti ìwé mímọ́, láti májẹ̀mú láéláé. Ó sọ àwọn bí Ọlọ́run ṣe bá àwọn baba ńlá wa rìn. Ó fi ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ láti sọ wípé òun ò kì í ṣe òpè nínú ohun tí wọ́n ń bá òun sọ. Àlùfáà, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ní ibi gbogbo, ọ̀nà wo ló ṣe yẹ kí àwọn ènìyàn kó fira wọn hàn, kò bá ṣe nípa ti ìmọ̀ òyìnbó ni, ìmọ̀ ẹ̀kọ́ àbí Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run?
Ṣe nípa méjèèjì, ó yẹ ká farahàn gẹ́gẹ́ bí ohun tó yẹ. A ò lè mú ẹni tí ò ní ẹ̀kọ́ nípa àti kọ́ ènìyàn níléèwé ká ní kó jẹ́ olùkọ́. Ẹni tí ò mọ̀ nípa ìṣirò owó, a ò lè fi sídìí iṣẹ́ owó ká ní yóò lu àlùyọ tàbí yóò ṣe ohun tó yẹ kó ṣe níbẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ohun tí à ń wò lónìí, èmi àti ẹnì kọ̀ọ̀kan yín tí ẹ̀ ń gbọ́ tí ẹ̀ sì ń wò wá, ààyè káàyè tá a bá wà, ẹ jẹ́ ká fira wa hàn gẹ́gẹ́ bí ẹni tó yẹ fún ààyè yẹn. Àwọn kan wà láàyè míì lónìí, wọn ò yẹ. Ìbànújẹ́ náà ń dá bá àwọn ènìyàn torí pé wọ́n wà ní ààyè yẹn. Stefanu níbí yìí, ó mọ ọ̀rọ̀ Ọlọ́run, ó mọ ìtàn, ó mọ bọ́lọ́run ṣe bá baba ńlá wọn rìn tó fi dórí ọ̀dọ̀ wọn. Ìdí nìyí tó fi lè fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tó yẹ nínú ìjọ Ọlọ́run. Ohunkóhun tó bá jẹ́ aṣọ́nà, akàwé mímọ́, aka owó, àwọn tó ń gbálẹ̀, ẹni tó ń ṣe gbogbo, a gbúdọ̀ fẹ́ra hàn gẹ́gẹ́ pé ipò tá a wà yìí, a yẹ láti di ipò yẹn mú. Ó bá ṣe pé nípa ti iṣẹ́ ti ara náà ni, ọ̀gá ilé iṣẹ́ ni ọ́ ni, ipò kúrò tó ètò dìmú, ọ̀gá àgbà yẹn ni, ó gbúdọ̀ fẹ́ra hàn níbi ipò yẹn pé mo yẹ, àwọn tó fi mí sípò yìí, n ò ní ṣe kíni, n ò ní dójú tì wọ́n. Èmi àti ẹ̀yin, oore ọ̀fẹ́ tá a fi ń dójú tì Ọlọ́run nínú oore ọ̀fẹ́ tó fún wa àti ipò tó fún wa sí, Ọlọ́run á yọ̀ǹda rẹ̀ fún wa lórúkọ Kristi.
Àmín. Ní ìparí, ará, tó o bá fẹ́ fira rẹ hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó yẹ, ó gbọ́dọ̀ kún fún ọ̀rọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Fàkókò sílẹ̀. Èmi nìkan ló yẹ fún onígbàgbọ́ láti máa gbé Bíbélì láti ní pé mo fẹ́ kà.
Ìyẹn jẹ́ lójú ẹlòmíì, ìjọ ìsinmi ló ní ọkọ yóò pe ọmọ pé lágbájá, Bíbélì dà, ní ọmọ lu Bíbélì bí àpé ń lu bàrà, ní ọmọ tìṣẹ́ máa nu fi aṣọ, ní ọmọ fi nù ló nígbà tí ìyẹn ti dọ̀tí.
Kò irú nǹkan báyìí kò tọ́ sí onígbàgbọ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe àtúnṣe tó bá jẹ́ ojú ọ̀kan nínú àwọn tó ń ṣe bẹ́ẹ̀. Nídìí okòwò rẹ, nídìí iṣẹ́ tó ń ṣe, ṣaápọn láti mọ̀ dájúdájú. Gbìyànjú láti mọ̀ dájúdájú. Má jẹ́ ẹni tó wà ní ìparí àbí àárín, wà lókè téńtélé. Mọ̀ dájúdájú. Jẹ́ kí àwọn èèyàn kó mọ̀ wípé ohun tó o ṣe yìí, o mọ̀, Ó sì yé ọ.
ó sì yé ọ.
Bá a ti ń ṣe ìpinnu láti rìnrìn àjò náà, láti ṣaápọn, láti farahàn bí ẹni tó yẹ, Ọlọ́run á fi oore ọ̀fẹ́ náà fún wa.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Ọlọ́run, a dúpẹ́ wípé o ti fi ọ̀rọ̀ rẹ bọ́ wa. Àwa máa ń gbàdúrà lówùúrọ̀ yìí fún àwa àti àwọn ènìyàn rẹ pé kó o ràn wá lọ́wọ́ ká lè fi àìṣèmẹ́lẹ́ kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ.
Àmín.
Kí a lè kọ́ dunjúdunjú, kí a sì lè mú un lò fún ògo rẹ.
Àmín.
Bàbá, ní orúkọ Jésù Kristi, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Àwọn èèyàn rẹ bọ́n ṣe ń pinnu láti ṣápọn, agara kó má ṣe dá wọn.
Àmín.
Lópin ohun gbogbo, kí ògo kó jẹ́ tiyín.
Àmín.
Mo wá gbà ládùúrà fún wa bá a ṣe ń lọ nínú oṣù keje yìí. Lórúkọ Jésù, ara ó tù wá.
Àmín.
Gbogbo ohunkóhun tó lè fẹ́ dàbí ìpèníjà ní ọ̀nà wa, agbára Ọlọ́run á bá wa mú un kúrò.
Àmín.
Mo gbà á ládùúrà níbi ìrọ̀rùn náà, kọ́lọ́run kó mú ọ débẹ̀.
Àmín.
Ibi ìtura, k'Olúwa kó mú ọ wọbẹ̀ lọ.
Àmín.
Níbi tí ọkàn rẹ ó ti balẹ̀, tí àwọn èèyàn ó ti rí ògo àti ẹwà Ọlọ́run nínú ayé rẹ nínú oṣù yìí, ẹ̀mí wọn á gbé ọ débẹ̀.
Àmín.
Olóore rẹ á wá ọ rí lóṣù.
Àmín.
Aláàánú rẹ á ṣe ọ láàánú.
Àmín.
Ìrìn àjò rẹ lóṣù yìí kò ní mẹ́kún dání o.
Àmín.
Kò ní méwu dání o.
Àmín.
O ò ní parí ìrìn àjò náà sí agbára ẹ̀jẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, igbe oró igbe orò kò ní tẹnu rẹ jáde.
Àmín.
Ògo Ọlọ́run á bú jáde.
Àmín.
Ojú rere á wà lára rẹ.
Àmín.
Olúwa, dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Ẹ ṣé, Olúwa.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.